Gbogbo ẹ̀yin ọmọlúàbí níbikíbi tí ẹ bá ti ń wò yìí, gbogbo yín ni mo kí yín o. Gbogbo ẹ̀yin ògidì ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá pàtàkì, mo kí àwọn Yorùbá bọ̀ tí o, àwọn ọmọlúàbí, gbogbo yín pátápátá ni mo kí. Kí ni ìtumọ̀ ọmọlúàbí? Tí wọ́n bá pèèyàn ní ọmọlúàbí, kí ni àwọn oríṣiríṣi ẹ̀yà àti ohun tí ẹni yẹn ń ṣe tí wọ́n fi ń pè ní ọmọlúàbí? Òun náà ni mo fẹ́ yànnàná ẹ̀ ní orí ètò tèmi. Nítorí ẹ̀ ló yẹ kí ẹ máa wo ètò Oyinmomo, torí pé ẹ máa máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò Oyinmomo. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, òrèǹtẹ̀ yín, àyànfẹ́ yín, Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá ní òde ìlú Èkó. Kí ni ìtumọ̀ ọmọlúàbí? Kí ni ìdí tí oríṣiríṣi àwọn oníwádìí ṣe ń ṣe ìwádìí ní orí ọ̀rọ̀ ọmọlúàbí? Torí pé ọ̀rọ̀ náà jẹ́ ọ̀rọ̀ tí ó mú Yorùbá yàtọ̀, ẹ̀yà Yorùbá yàtọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Tí ẹ bá rí ènìyàn tí ó jẹ́ ọmọlúàbí, onítọ̀hún gbọ́dọ̀ ní àpọ́nlé àti tẹríba fún àgbàlagbà. Irú àwọn ènìyàn yẹn ni wọ́n ń pè ní ọmọlúàbí. Wọ́n máa ń ní ìwà rẹ̀lẹ̀, ìwà tí ó jẹ́ ìwà wọn máa ń tutù bíi àdàbà. Wọ́n máa ń ní ìtẹríba fún àwọn àgbàlagbà ní àwùjọ. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní ọmọlúàbí. Tí ẹ bá rí ọmọlúàbí, ẹ máa rí i pé irú wọn máa ń pọ́n ọba lé, torí pé àwọn ọmọlúàbí gbàgbọ́ wípé ọba jẹ́ igbákejì òrìṣà. Òun ni àwọn alálẹ̀ wá fún wa kí ó máa tọ̀ wá sí ọ̀nà, kí ó dẹ̀ máa bá wa darí ohun gbogbo tí ó ń ṣẹlẹ̀ ní ìlú wa. Tí ẹ bá rí ọmọlúàbí, ẹ máa rí i pé ọmọlúàbí máa ń ní ọ̀yàyà. Ah, ọmọlúàbí máa dùn fẹ́. Tí o bá fẹ́ fẹ́ aya, gbìyànjú láti mú nọ́mbà ọmọlúàbí. Bí o bá dẹ̀ fẹ́ fọ́kọ, gbìyànjú láti mú nọ́mbà ọmọlúàbí, torí wípé oríṣiríṣi ìwádìí ló ti fi hàn pé àwọn ọmọlúàbí jẹ́ àwọn èèyàn ni wọ́n kàwé gboyè jù ní ilẹ̀ adúláwọ̀. Tí ẹ bá dé rí, àwa náà la sì ní ìbejì jù. Tẹ bá rí obìnrin tàbí ọkùnrin tí ó ní ìwà ọmọlúàbí, ìwà pẹ̀lẹ́, tí ìwà ètùtù bí àdàbà, ẹ máa rí pé àwọn ló máa sábà bí ìbejì, torí pé ìbejì kò kì í ya ilé ẹni tí ò bá ti ń ṣe ọmọlúwàbí. Torí náà, tí o bá fẹ́ fọ́kọ àti bí tí o bá fẹ́ fẹ́ ìyàwó, gbìyànjú láti mú nọ́mbà ọmọlúàbí. Tẹ́ bá dẹ̀ rí ọmọlúàbí, ó máa ń bá èèyàn ṣàjọyọ̀, ó máa ń bá èèyàn ṣayẹyẹ. Ibi tí ọmọlúàbí ṣayẹyẹ dé, ọ̀pọ̀ wà ní king of ó wà ń bẹ̀, queen of ó wà ń bẹ̀, tó yẹ pé oríṣiríṣi àwọn ẹ̀yà ilẹ̀ adúláwọ̀ títí kọjá ilẹ̀ adúláwọ̀ gan, gbogbo wọn ti ń lo ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. À ń bá wọn mú aṣọ ẹbí. Aṣọ ẹbí wa ti lọ kọrin kése nínú ayé káàkiri, àti ọ̀dọ̀ ọmọlúàbí ní orísun aṣọ ẹbí àti ó wà ń bẹ̀ tó ti ṣẹ̀ wá. Àwọn ohun tí mo kà lẹ̀ yìí, àwọn ẹ̀yà tí mo kà lẹ̀ yìí, tí ẹ bá ti rí ènìyàn tí ó ní irú ìwà bẹ́ẹ̀ yẹn, àwọn gangan ni wọ́n pè ní ọmọlúwàbí. Tí ẹ bá dẹ̀ rí ènìyàn tí ẹ pé ó máa ń kíyàn gan, tí ó bá ti ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ ká tó ń ṣe, tí ó ń fa ènìyàn mọ́ra, irú àwọn ènìyàn yẹn ni wọ́n pè ní ọmọlúàbí. Ṣe wá ti rí wípé ìwà ọmọlúàbí ó dára gan? Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tí ẹ̀ ń wo ètò Oyinmomo, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti máa wo ìwà ọmọlúàbí níbikíbi tí ẹ bá wà. Ètò náà wà ní ju báyìí lọ. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá ní òde ìlú Èkó, òrèǹtẹ̀ yín. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo yín pé ó dàbọ̀.